Ṣé ẹ rántí ayé K2-18b, K2-18b, tí mo ṣàlàyé fún yín gbà yẹn pé ó ṣeé ṣe kí àwọn ẹ̀dá abẹ̀mí wà lórí ẹ̀? Ní báyìí, mo wá fẹ́ dáhùn béèrè pé oòrùn wo gan ló ń tàn sí orí ayé K2-18b? Ṣe rí oòrùn tó ń tàn sí ni wọ́n máa ń pè ní oòrùn K2-18. Oòrùn yẹn ó kéré sí oòrùn wa yìí, òun kò fi bẹ́ẹ̀ tóbi tó oòrùn wa, bẹ́ẹ̀ kò fi bẹ́ẹ̀ gbóná tó oòrùn wa. Oòrùn yẹn òun ló ń tan ìmọ́lẹ̀ sí orí ẹ̀. Ohun míì tí mo fẹ́ dáhùn ni pé kì í ṣe ayé K2-18b nìkan ni ó wà ní ibi oòrùn tá à ń sọ yìí. Àwọn ayé méjì ni wọ́n ń rábàbà yípo oòrùn yẹn. Ayé kejì ni wọ́n máa ń pè ní ayé K2-18c, K2-18c. Àwọn ayé méjèèjì yẹn ni wọ́n ń rábàbà yípo oòrùn K2-18. Ohun míì tí mo fẹ́ ká gbọ́yé ni pé àwọn ayé míì wà tó jẹ́ pé kò ń ṣe oòrùn wa yìí ló ń tan ìmọ́lẹ̀ sí wọn. Àwọn ayé yẹn la máa ń pè ní àwọn ayé òkèèrè táwọn olóyìnbó mọ̀ sí exoplanets. Ó túmọ̀ sí pé ayé K2-18b àti ayé K2-18c tí ó ṣe pé oòrùn K2-18 ló ń tàn sórí wọn, àwọn ayé wọ̀nyẹn wọ́n jẹ́ ayé òkèèrè. Ẹ ṣeun púpọ̀.